Welcome to Ogbaski TV channel.
Social media family ẹ, we did nothing for you. Òun sọ̀rọ̀ bí ìgbà tó bá jẹ́ pé Dorcas ló render help fún ẹ. Òun sọ̀rọ̀ bí ìgbà tó bá jẹ́ pé yes, gbogbo owó táwọn èèyàn dá fún ẹ nísìnyí kò tó ṣe anything, that you are still suffering. Fola, with the way you are talking, I can see pain, agony behind your words, your tears. And pain eléyìí, èmi máa pè ní àfọwọ́fà, nítorí pé ìwọ ló lọ sọra ẹ di ẹrú lọ́dọ̀ Dorcas. Òótọ́ ọ̀rọ̀ máa wá jíde, ó máa jìnnà sí ẹlẹ́nu, ò ní lè sọ eléyìí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, ò ní lè bọ́ síta pé ẹ gbà mí mọ́. And that one is enough to cause you another pain, another trauma entirely. You get? Ó ń sọ̀rọ̀, yeah, you want to become somebody, ó fẹ́ jẹ́yàn, ọ̀nà táwọn ọmọ ẹ fi máa jẹun. Má gbàgbé pé the same language tó lò lọ́jọ́ kìíní àná ni nígbà tó wá bá Gistlover, from Gistlover to Facebook. Are you telling me wípé yes, ládùúrú gbogbo owó tán ti dá fún ẹ, pé yes, o ẹsẹ̀ ò tí ì dunlẹ̀, àbí báwo ni, how do I even put it, pé ẹsẹ̀ ò tí ì múlẹ̀ náà ni, báwo ni wọ́n ṣe máa pè? Are you telling me that you are still suffering? Is that what you're telling me, pé despite all the contribution, are you telling me that you are still suffering, you are still going through something, you are still unable to feed yourself and your kids? Is that what you're telling me? This lamentation make us understand. You see, ẹ̀yin èèyàn, ẹ wo ọmọ yìí, ẹ wo dáadáa, ó ti sọ àṣírí tí ò yẹ kó sọ fún Dorcas, ó ti sọ fún. She's imprisoned. Ó ti bọ́ sí ọwọ́. Ah! Ó ti bọ́ sí ọwọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti bọ́ sọ́wọ́. Ìwọ náà wá play into this their fake life. Gbogbo wa la mọ̀ yìí pé fake life ló ń live. Ìwọ náà wá bọ́ sọ́wọ́, ìwọ náà wá bá wọn live fake life. Ìwọ náà lọ sí site, òun lọ ṣe photo shoot, ẹ ń ra fake motor. Ah, Fọlá, I will still tell you this thing, kò tí ì wà too late o. O sì lè bẹ́sẹ̀ sọ̀rọ̀, o sì lè tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn. Abiyamọ náà ní gbogbo wa, they will forgive you and let go. But if you continue like this, Ọlọ́run má jẹ́. My prayer for you is that you shouldn't commit suicide at the end of the day, because by the time everyone come after you, it's gonna be too much on you. Hell will break loose. Those who will curse you, those who will fight you spiritually for being so ungrateful, and those who will fight you through this their fractalizing things. Ẹ̀mí ò lè gbé o. Ẹ̀mí ò lè gbé. Ẹ̀mí ò lè gbé. O ti bọ́ sọ́wọ́ báyìí nísìnyí, bó ṣe máa jáde lókù. Bẹ́ẹ̀ ni.
Lẹ́ lọ́rùn, kí ló dé tẹ̀ ní dárí mi lára? Mi ò rí ọkọ̀ àbọ̀ lọ́hùn, kí ló dé?
O ò réyàn kankan àfọlọ́run. That was the first. Ẹ gbà mí. Ọ̀rọ̀ tọmọ yìí máa sọ tẹ́lẹ̀ nígbà tó wà sórí Facebook yìí máa nìyẹn. O ò réyàn kankan. Ẹ gbà mí. Owó táwa dá fún ẹ ńkọ́? Owó táwọn èèyàn dá fún ẹ ńkọ́? Support ta fún ẹ ńkọ́? Olóòréyàn kankan àfọlọ́run. Fọlá. A'udhu billahi minash shaitani rahim. A'udhu billahi minash shaitani rahim. Lẹ́nu ẹ̀ ń sọ pé o ò réyàn kankan. Ah! Fọlá, olóòréyàn kankan. Bí gbogbo abiyamọ ayé ṣe dìde fún ẹ, tí gbogbo ayé dìde fún ẹ, tí gbogbo èèyàn dìde fún ẹ, ìwọ ń tẹ òun lanu nísìnyí wípé o ò réyàn kankan àfọlọ́run ọba. Excuse me to ask you this, Fọlá. Ṣé òun expect kí Ọlọ́run ọba kó dìde láti orí ìtẹ́ kó wá sílé ayé láti wá sọ wípé, "Fọlá, £1,000 ní gbà mo fún ẹ," tàbí 100,000 lira ní gbà fún ẹ, ok, náírà? Ṣé o fẹ́ kí Ọlọ́run wá sílé ayé kó wá fún ẹ ní 100 Ẹ tó bá tẹ̀ jẹ́ ₦50 million, is that what you are expecting? Ọlọ́run, èèyàn ni Ọlọ́run máa ń lò. Á dẹ̀ dìde fún ẹ, á dìde fún ẹ. People used their voice, their money, their time, their data, their energy to support you, to fight for you. Yet Fọlá Tinubu, òun lanu ẹ, òun sọ wípé òòrùn èèyàn kankan àfọlọ́run àti Bushra tẹ yìí náà. Fọlá, ah, ó mà wá ṣe mí láàánú fún ẹ o, ó ṣe mí láàánú fún ẹ. I don't even know what to say. Anyway, it is not too late. Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá mi tẹ́lẹ̀ bí bá ti mọ ẹ̀bi ẹlẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀.
Bàbá tí kò sí èyí tó lè ṣe, ó ti ṣe fún mi. Kò dẹ̀ ti torí ẹ̀ náà kò fi mí lẹ̀ náà. Kí ló dé bẹ́ẹ̀ ní lára? Kí ló dé tẹ̀ ń pè lólè? Kí ló gbàánu gbà yín? Kí ló jínu gbà yín? Kí ló dé? Ẹ fẹ́ lélẹ̀ nílẹ̀.
Orí ẹ̀ ò pé. Ọ̀rọ̀ yìí, ah, mi ò fẹ́ bọ́ ẹ̀bọ̀. Orí ẹ̀ ò pé. Ó ní pé kí ni boss rat, kí ló jí nínú gbá àwọn èèyàn tán fi ń pè lólè? Owó tá a dá fún pé kó fún òpònú ara ẹ̀ ló jí. Owó tí àwọn èèyàn tá a dá fún bush rat pé kó fún ẹ, owó yẹn ló jí. Torí ẹ ò bá pé tó yẹ kó gbẹ́nu ẹ dákẹ́, kó jẹ́ káwọn èèyàn jà fún ẹ. Ó wá fẹ́ èèyàn tí ẹ síta pé kó lọ bá àwọn olórí ẹjà báyìí nísìnyí, so that by the time tó bá máa fún ẹ ní, tó bá máa play last card ẹ fún ẹ, o ò ní rí àwọn èèyàn kankan tó máa dìde fún ẹ mọ́. Sórí ẹ̀ ò pé ni kò get game tọmọ yìí ń fi ẹ play ni? Ṣé orí ẹ̀ ò pé kó wo game tí òkété tó ń fi ẹ play? Ó tí ẹ síta báyìí ní kó lọ máa ṣe show fún àwọn èèyàn tó lè ràn ẹ́ lọ́wọ́, àwọn èèyàn tó lè dìde fún ẹ. Ọjọ́ tí Dorcas bá ṣe tán fún ẹ, tó bá máa dì pẹ̀lú ẹ, àánú ẹ ìṣèṣe mí, àánú ẹ ìṣèṣe mí. Ẹ̀mí ò ní gbé. Má jẹ́ kí n tẹ́, ẹ̀mí ò lè gbé, ẹ̀mí ẹ ò lè gbé. Ṣé orí ẹ ò pé ni? Èèyàn fẹ́ kó o lọ gbogbo àwọn tó lè ṣàánú ẹ, tó lè dìde fún ẹ, tó lè jà fún ẹ, ó ń tí ẹ síta kó lọ máa bá wọn jà, so that by the time tó bá máa dì pẹ̀lú ẹ, á dì pẹ̀lú ẹ. Ah! Ṣé ọ̀wọ́, ṣé àwọn ọmọ ẹ, last born ẹ, last daughter ẹ, ṣó gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ tí ìwọ gan tó ń sọ jáde? Ṣó gbọ́dọ̀ sọ ìwé òrèèyàn kankan àfọlọ́? Kí lẹni lẹ́ni ṣe? Kí lẹni ó ṣe ìwọ̀nba tó lè ṣe fún ẹ? Owó wo ni Bushra àti ní tó lè fún ẹ? Ṣé ọmọ tó jẹ́ yí pé lórí Facebook yìí náà ti empower ẹ? Ṣé Dorcas tó jẹ́ pé orí Facebook yìí náà ti empower ẹ? Ṣé Princess Rosula, ṣó family mọ́? Ṣé ó relate mọ́? Are they related? Are they relatives? No, tell me. Orí Facebook yìí náà mà ti dáwó fọmọ tó ń sọ yìí náà. Ìwọ wá ń sọ wípé kí ló rà nígbà wa? Nǹkan tó rà nígbà àwọn èèyàn ni pé owó tá a dá fún ẹ sórí ọmọ yìí, ọmọ yìí, ọmọ Fọlá, jẹ́ kó rí ẹ pé kí ló ń ṣe ẹnu? Ṣé o ṣe wàhálà? If I dey Naija, ó yẹ kí n wọ ẹ̀ kó deserve àwọn ẹ̀fọ́tì kan kan, reset brain ẹ pé wọn kì í lo ayé bó ṣe ń lo ayé yìí. Nǹkan tó ń ṣe yìí, òun bá yí ara ẹ jẹ́ sílẹ̀ ní. Fọlá, wake up now, wake up, wake up, wake up. Kí ló ń ṣe ẹ́? Àṣírí tó o bá lè ní sí lọ́wọ́ dẹ́, let her go to her. Stay away from her, stay away from her. Ó wá wọ́n ṣe kó dìdìrín. Kí ni boss lady ṣe fún wa? Kí ni tiẹ̀ ń bẹ̀? Ṣé o fẹ́ bá ṣé o fẹ́ ìwọ lolùkọ́ ya boss la? Ṣé boss rat ni àbí kí? Ṣé ìwọ lolùkọ́ ya ẹ̀ ní? Kí ni ìṣòro ọmọ yìí? Kí ni ìṣòro ẹ?
Ìjà fracas yín, ẹja lọ́tọ̀, ẹjọ́ fèsì ara yín. Kò yẹ pé ká máa lo ọ̀rọ̀ mi, ká máa lo against ẹ̀kẹ́ náà. Ó gba owó, ó ṣe kíní kan. Owó wo ló jí? Owó.
Tó bá jẹ́ pé o mọ̀ pé yes, wọ́n fi fracas wọn, wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ ja fracas wọn, tó bá jẹ́ pé o mọ̀ bẹ́ẹ̀ pé kán fèsì ara wọn squarely, why tí o fi sọ the same thing nígbà tó ń fracalize ọ̀rọ̀ Lizzy tí gbogbo ayé ń kó fún Lizzy lọ́tún lọ́sì? Why can't you say the same thing pé yes, kí everybody face Lizzy squarely, kán má fi ọ̀rọ̀ ẹ, kán má fi face Lizzy? Why can't you say the same thing then? Kí ló dé tó sọ the same thing? Fọlá dẹ́ẹ̀dẹ́ mi ahọ́.
Ló gbá èmo ṣàmùgbà tí mo dé pé mo ò léyàn ọkọ ilé tí mò ń gbé pẹ̀lú bàbá ọmọ mi. Ṣé bọ́ lé mi, ọ́ lé mi, ọ̀jẹ̀ mú pin kúrò dé ní wọn ò mú mi ò mú pin kúrò nínú ilé yẹn. Mo ò mú pin kúrò ńbẹ̀ nínú ilé yẹn.
Mr. Pàgbé yìí ká wá sọ pé ẹ kémi lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìfẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Ilé tí mò ń gbé pẹ̀lú ẹni tí mo bímọ méjì fún, ó dẹ̀ ní kó má jẹ́ mú pin. Mo ò mú pin pẹ̀lú aṣọ àwọn ọmọ, mo ò mú kúrò ń bẹ́ẹ̀. Ọlọ́pàá lẹ fi ń wá mi kiri, ọlọ́pàá lẹ fi ń wá mi kiri. Ìwọ igangan ló ń gbé mi lọ kóòtù fún àwọn kóòtù àdọ́dà, torí pé wọ́n dáwó fún mi náà ni. Nítorí wọ́n dáwó fún mi ló ń gbé mi lọ wọ́n kóòtù pé owó tó dá fún mi yẹn, ó ṣàfẹ́ gbà. Ó lọ sí kóòtù nípa owó yẹn, ó gbé mi lọ kóòtù pé owó yẹn kì í kọ́ 6 million. Ó wà núwèé lẹ́tà tó fún mi, mo sì ní ìwé ẹ̀ tí mo tọ́jú, torí pé owó kan ẹ̀ kìíní kan ó charge mi lóye báyìí báyìí. Ẹ̀yin lẹ́ ń gbé mi lọ kóòtù kẹ́, ẹ̀yin lẹ́ ń gbé mi lọ police station, ẹ̀yin lẹ́ ń gbé mi lọ. Ẹ̀ẹ́dẹ́ wàá sọ náà, ẹ̀ẹ́dẹ́ wàá sọ nǹkan mi. Ọlọ́run á dá fún yín. Àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tí boss lady wá sọ, tó bá yẹ pé parọ́ ni mọ́ yín ni, tẹ̀lé pé irọ́ ló pa ẹ̀ wá sórí online. Mi ìfẹ́, mi ìtẹ̀ fẹ́ sọ anything mọ́ nípa, because mo pé ẹ lè dààmú. Kí ló dé ń fi jàdá fracas? Kí ló dé ń sọ pé dẹ́ ń sọ̀rọ̀ lórí owó? Owó wo ló gbà? Anybody ò fún mi, anybody ò ṣe nǹkan fún mi. Princess kan jáde, nǹkan tó bá ti rà fún mi, tó bá ti ṣe fún mi, kó sọ fún mi. Ìgbà tí kí náà ọmọ jáde gan, Princess ọmọgbà tó jáde, wọ́n kọ̀ déédéé fún mi latitude ní, kò ṣe pé anything. Lóòótọ́ a máa ń sọ̀rọ̀, a ní plan. Mo like àǹtí yìí débi pé mo fẹ́ lè sọ pé mo like ẹ̀jú bó ṣe lọ náà bá gbọ́. Mo like àǹtí yìí débi pé mo kàn nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí fún mi latitude ni, ó kò bẹ̀rẹ̀ ní ibùgàn. Boss lady kò mọ àárín mi àti ẹ̀kọ́ báyìí jọ close tó, kò ṣe pé bẹ́ẹ̀ mo ṣe anything.
Ìgbà tí bó ṣe claim nísìnyí, ó ní pé o love Princess Mopelola even almost more than the way you love your bushrat. Ìjẹ́ ńgbà tí Princess Mopelola wá ń fún ẹ ní attitude, ìjẹ́ ò pè wọ́n pé, "Sis, ṣé kò sí? Kí ni mo ṣe fún yín mà tẹ́ fi ń fún mi l'attitude?" Because ìyẹn lèmi fẹ́ gbọ́. Èmi fẹ́ wo ọ̀nà tí màá fi pe Princess Mopelola lágbàyà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mò ń wọ́nà yẹn tí màá fi pe Princess Mope ní a àgbàyà ni yín mà. Ìjọ pè wọ́n tó sọ fún ó tó bí wọ́n wípé, "Yes, princess, ẹ jọ̀ọ́ mà, ẹ fún mi l'attitude, kí ni mo ṣe fún yín mà?" Ọmọ ọgbọ́n la pè ẹ́. Nǹkan tèmi expect lọ́wọ́ ẹ̀ nìyẹn. Even kí gbogbo àwọn fracas orí Facebook kọ́ máa tẹ̀ síra wọn lójú, kò yọ kó kẹ̀ rárá. Ó yọ kó lè yọ̀ sọ́tún, kó lè yọ̀ sósì ni. Kí kankan nínú wọn kán má rí títì ẹ, kán má rí gbámú. Although pleasing people can be so difficult, but it is not impossible entirely. At least that's the reason why I suggested that you stay neutral and do your own things, do your own things.
Bí àjọ nẹ́nìtì nípamọ́, yàtọ̀ sí pé a máa jọ ń wà lórí fóònù all the time. Nǹkan bí nǹkan tí màá lè bá boss lady sọ, òun máa bá sọ, èmi àwọn ni máa bá sọ, àjọ máa sọ̀rọ̀ ṣe ń gbẹ. Kò ṣe pé bẹ́ẹ̀ ní ti wà ẹ̀kọ́ dédé. Ẹ̀yin náà lẹ gbé plan wà ìmúdẹ rí ibẹ̀ rí pé àánú ẹni yìí ó ready àti ṣe mí lóore ni.
Ẹ bá wa share show yìí o, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share.
Tí máa need kí n bá ẹni yìí sọ̀rọ̀.
I really want it to get.
Ẹni tí máa rí, tí máa ní, tí máa ṣe kìíní, kí n bá ẹni sọ̀rọ̀.
I think I need to tag her.
Kí ló dé? Kí ló dé tẹ̀ ní ẹni lẹ́ni lára? Kí ló dé tẹ̀ ń pè? Kí ló rà àdùgbà yín? Kí ló ṣẹlẹ̀? Ẹ jàjà fracas yín lọ́tọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fi mí jàjà fracas yín, ẹ má fi ọ̀rọ̀ mi sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fi ọ̀rọ̀ mi sí. Nítorí Ọlọ́run, gbogbo ló ń bẹ̀ yín. Mi fẹ́ wàhálà mi láyé mi tẹ́ sí mi dé tó mi tẹ́ ṣe náà ayé mi dé tó. Tí ó bá jọ pẹ́ lọ pé òun náà, mo mọ ibi tí mo bá mọ ọkọ tẹ́ fẹ́ ṣe fún mi. Mo mọ itú tẹ́ fẹ́ pa fún mi, kò ń ṣe kékeré nìkan tẹ́ fẹ́ ṣe fún mi. Ẹ fẹ́ kọ́ tún gbàgbọ́ ta mi sẹ́wọ̀n. Ẹ o fẹ́ lọ owó agbára pé òun lówó, òun ní gbogbo ẹ̀ bọ́. Ọlọ́run ló ń gbà mí lọ́wọ́ ẹ̀. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fi mí lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ move on pẹ̀lú life yín. Ẹ fi mí lẹ̀ náà. Ẹ fi mí lẹ̀. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo kọ́ ló ń bẹ̀ yín. Mo ti fi yín lẹ̀ pẹ̀lú gbogbo ara tẹ́ dá fún mi. Kò sí ohun tẹ́ fi mi tó tẹ́ fi mi gun tán. Kò sépè lẹ́ ń ṣépè fún mi, lẹ́ ń ṣépè fún àwọn ọmọ, lẹ́ ń ṣépè fún àwọn aláàánú mi, lẹ́ ń ṣépè fún gbogbo èèyàn. Kí ló dé? Kí ló dé? Wọn ò fọkọ lẹ fọkọ ni? Ṣé wọn fọkọ mi náà fọkọ mi ni? Ṣé wọn fẹ́ ẹ fọkọ lẹ fọkọ yàn ni? Àbí kí ló dé tógun yìí wá lè tó yìí? Ogun yìí ti pọ̀ jù. Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi mí lẹ̀ lọ́rùn, ẹ fi mí lẹ̀ lọ́rùn. Mo ò débi tẹ́ wà, mi ì kọjá èmi, mi ì débi tẹ́ wà. Kí ló dé tẹ̀ ní mi lára?
Ẹ máa ti rí pé àwọn èèyàn fẹ́ ṣe nǹkan dáadáa fún mi báyìí, máa gbógun tì mí ni. Ẹ máa gbógun tì mí ni. Kí ló dé? Ṣọlọ́run ní yín ni? Kí ló tẹ̀ sọ̀rọ̀ yín lọ́lọ́run? Ẹ máa gbógun tì mí ni. Ẹ fi mí lẹ̀. Mo ti mú wọn pẹ̀lú life mi. Ẹ gbogbo nǹkan tẹ̀sí tó yẹ dẹ́wọ̀ pé bẹ́ẹ̀ mo ní ẹ̀gbọ́n mi síta, ẹ̀gbọ́n mi láṣọ ní òun báyìí, ní òun ẹtú ẹ̀gbọ́n mi lẹ̀ títí òun ní pẹ̀lú ẹ̀ náà Ọlọ́run ò gbà fún yín. Kí ló dé? Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ torí Ọlọ́run. Ẹ tó bá fẹ́ jà, ẹ jàjà yín, ẹ má fi mí jàjà fracas. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fi mí jàjà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Orí ilẹ̀ nílẹ̀ ní ṣe fún mi, kò dẹ̀ lè ṣorí kó dìbí, kò sí mọ́ tẹ̀lé sọ fẹ́, kò sí mọ́ tẹ̀lé sọ nípa ẹ̀, kò sí mọ́ tẹ̀lé sọ pa boss lady. Ẹni tí mo sì nífẹ̀ẹ́ ni mo sì lẹ́ mo lẹ́ lọ́ọ̀fù ẹ̀ bẹ́ẹ̀, kò sí mọ́ tẹ̀lé sọ kọ́kọ́ wọ́n ní mo rí mi rẹ̀ anybody, mi ò rẹ̀ anybody yín. Gbogbo yín báyìí lẹ̀ máa ń bú mi, gbogbo yín báyìí lẹ̀ máa ń sọ̀rọ̀ sí mi, kò sí ohun tẹ́ ẹ̀ sọ tán nígbà tẹ́yìn náà gbowó tẹ́ gbowó láwọn.
Fọlá, Fọlá, so gbogbo wa pátá la bú ẹ. Bushrat nìkan nìkan lórí àní kọ́lọ́run ọba dáríjì ẹ. Kí Ọlọ́run ọba kó dáríjì ẹ. Kí Ọlọ́run ọba kó dáríjì ẹ. So bushrat nìkan lórí, o ò rí ọlọ́wọ́ gbọgbọrọ, o ò rí àwa yìí náà bẹ́ẹ̀, nítorí pé láti ọjọ́ tí èmi ti kí ẹnu bọ case, mi ò rò bóyá ọjọ́ kan wà tí mo support Lizzy rí. Àní àwọn commentators gan tán fi comment wọn tán fi ń support ẹ, àní wọn ò gbọ́dọ̀ lu àdàbí lé ẹ lórí sẹ́. Tán bá lu àdàbí lé ẹ lórí pẹ̀lú ohun tó ń ti ẹnu ẹ yìí jáde, ó máa take Ọlọ́run ọba kó yọ ẹ kúrò nínú ẹ. Ká má ẹ̀ṣẹ̀ wá ní pé orú àwa yìí tí Lizzy tó dìídì ṣépè fún tọmọtọmọ, tó ṣépè fọ́ta wa tọmọtọmọ, èpè ò kì í ṣe tèmi o. Mo mọ nǹkan tí Lizzy fi ojú mi rí nítorí títí ẹ̀. Ìwọ wá ń sọ nísìnyí wípé bushrat nìkan nìkan lórí ẹni tó fi ẹ́ pawó, ₦1 ò bọ́ sí mi lọ́wọ́ rí. Gbogbo bá a ṣe ń solicitate kan dáwó fún ẹ, ọ̀dọ̀ wọn là ń divert, everybody wá ń divert wọn lọ, ò gba wọn kọ́bọ̀ lórí ẹ rí. Ìwọ wá ń sọ wípé yes, bushrat nìkan lórí iṣẹ́ ni tó fi ẹ́ pawó, tó jẹ́ pé ìwọ gangan ni CEO of Odo Nation. Sórí ìwọ mọ̀ yìí, sórí òpè ni ìwọ gan mọ̀ pé ìwọ gangan gangan ni ìwọ Odo Nation yẹn. Fọlá Tinubu Empire ló yẹ kó máa jẹ́ orúkọ ẹ ló build group yẹn, àbí ṣé team náà ń pè wọ́n ní ẹ̀wọ́n náà tẹ̀ ń pè wọ́n gan-an? Orúkọ ẹ ló build ẹ̀. Wọ́n fi ẹ́ pa gba owó mọ́tò, àárí mọ́tò. Àwọn èèyàn tó wá dáwó wá ń pariwo pé mọ́tò tán dáwó fún kọ́. Ìwọ wá lanu pa nísìnyìí ń tan pépé boss lady nìkan lórí. Níbo ló ti rí o? Ṣé nítorí pé account ẹ̀ làwọn èèyàn ń dáwó sí ni ìwọ ṣe sọ wípé òun nìkan ni ìwọ rí ni? I don't get it, because tèmi bá ṣe rántí vividly, ọjọ́ tí ọlọ́wọ́ gbọgbọrọ fẹ́ send owó sí ẹ, I think he send it to you directly lórí live show. Bushrat tí gbogbo àdẹ̀mọ̀ ní kò ṣe oore kan pé má jẹ́ kẹ́ ti gbọ́ rí. Oore ẹ̀dẹ́ ló máa ń ṣe fáwọn èèyàn, oore tí gbogbo ayé máa mọ̀ wípé ó ń ṣe. Kò lè ṣe oore pé kẹ́ ẹ ṣe thank you lábẹ́ kọ́nà. Oore tí gbogbo ayé gbọ́dọ̀ rí ni ló máa ń ṣe. Kí ló wá dé? Kí ló wá, báwo ló ṣe wá difficult fún Bushrat kó má lè wá account fún bó ṣe náwó táwọn èèyàn dá fún ẹ? Kí ló wá wà difficult ń bẹ? Àánú ẹ̀ ń ṣe mí sórí. Àdúrà kan tí màá gbà fún ẹ ni wípé kọ́lọ̀ ń jẹ́ kó oró lóore àtàláàánú. It is not too late. I will advise you pé kó bọ́ síta, ṣó ẹ̀sìn tó ṣe yẹn tó fi tọ́ wàhálà sílé ayé ara yẹn. Á better kó wá ṣe damage control, kó wá bẹ àwọn èèyàn pé kán má bínú, kó dẹ̀ sọ wípé o ti yọ owó ẹ sórí ọ̀nà ní ọ̀nà kan ṣoṣo tó ní nìyẹn o. But tó bá rò bóyá o ní bushrat yẹ yìí, whenever bushrat is going down, you are going down with her. Let me be honest with you.
And tí bushrat ẹ yìí náà, ó mọ̀ pé ẹlòmíì ní walking dead ni wọ́n tẹ́lẹ̀, tí wọ́n kàn máa rìn figure eight ni. Wọ́n gbà pé àwọn láyé tó dẹ̀ pé in reality kò sí nǹkan kan fún wọn, nothing, fake life náà ni. Wọ́n máa ń live in their dream land, wọ́n wà very very deluded gan, tó yẹ pé yes, ìwọ tó yẹ pé o dàbí àmọ́ ẹ̀bà ọmọ ríra rẹ bíi Beyonce, o get bá wọn. Ṣé wàá rí ìwọ bó ṣe wà yìí? Kò sí ọjọ́ tí bushrat tí ò ní dìde láti wá àṣírí tó o ní sí lọ́wọ́ tó gbà pé àtórí àṣírí yẹn tó fi lè máa manipulate ẹ lọ́tún lọ́sì. Àṣírí yẹn, kò sí ọjọ́ tí bushrat ò ní gbé àṣírí yẹn bọ́ síta. Àwọn tó máa wá dìde fún ẹ yẹn, àwọn tó máa dìde fún ẹ, tó máa jà fún ẹ, àwọn yẹn gangan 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 gan ló wá ti ń bú nísìnyìí. Dá mi lóhùn, gbogbo owó tó dé ọwọ́ ẹ̀ tó fi gbalé, tó fi sanwó school, ṣé ọwọ́ bushrat ló ti jáde ni, àbí you are just naturally daft? Anyway, gbóhùn sókè, má sọ̀rọ̀ ẹ lọ.
Àwọn ará kejì, kò sí ohun tẹ́yìn náà ṣe tán fún mi, kò sí ohun tẹ́yìn náà ṣe tán fún mi. Òun nìkan náà ló ṣì stand fún mi. Ẹ fi mí lẹ̀ lọ́rùn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì bẹ́ anybody.
Tó bá jẹ́ pé bushrat nìkan náà lórí, why tí gbogbo àwọn tí Lizzy kó pictures wọn jáde, kí ẹ̀ṣẹ̀ wo náà ṣe Lizzy? Fọlá Tinubu abẹ́tà kò dá mi lóhùn. Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣe Lizzy kó tó di pé Lizzy ń ṣépè fún wọn tọmọtọmọ? Torí nígbà tí wọ́n ń claim nísìnyí tó ní pé yes, bushrat nìkan lórí, tó sọ pé òkété nìkan lórí, wá sọ ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn ṣe. Gbogbo àwọn pictures tí Lizzy ń gún lọ́bẹ, tó ń gún ní ìbọn àdá, tó ń gún lórí Facebook yẹn, wá sọ ẹ̀ṣẹ̀ tán ṣe Lizzy. Wá sọ fún mi ẹ̀ṣẹ̀ tán ṣe Lizzy kó tó di pé Lizzy gbé picture wọn jáde, kó tó di pé Lizzy ń ṣe show fún wọn. Àbí eléyìí tí ó ṣe fún mi ní kí n bẹ́ẹ̀ ṣé kí n bẹ́ẹ̀ gbé show yẹn jáde? Ẹ́ dá mi lóhùn, ṣé kí n bẹ́ẹ̀ gbé yẹn jáde? Àánú ẹ̀ ṣe mí. Abẹ́dà kò lọ ṣe àtúnṣe. That's the only thing I have to say. That's the only thing I have to tell you.
Mo ò bẹ́ anybody ṣe kí kò sí anybody tó fún mi lówó. Ẹni tó bá lóun fún mi lówó, àbóhùn fún mi, àbóhùn ṣe kọ̀ọ̀kan fún mi, kọ́ bọ́ síta. Wọn ò ṣe anything fún mi, wọn ò ṣe anything fún mi, wọn ò ṣe anything fún mi. Ìgbà tí kíní àwọn ọmọ jáde gan, wọn ò mọ̀. So wọn ò ṣe anything fún mi. Kò sí anybody tó gba anything fún mi. Tó bá yẹ pé wọ́n ní bí wọ́n lè ní òkè mi máa mọ̀ ọ́, àbọ̀ ti ṣe síbi kan bí àmì ò mọ̀ ń pẹ́ o, but anybody ò ṣe anything fún mi. Princess ò ṣe kankan fún mi níbi kan pé bí mo hide, àbí pé bí wọ́n, èmi àti wọ́n jọ ṣe tí boss lady ò mọ̀. Kò sí, wọn ò ṣe kankan fún mi tó hide. Gbogbo nǹkan tó náà fẹ́ ṣe náà ni mo ṣẹ̀ ń gbọ́ lórí Facebook yẹn. Wọn ò ṣe anything fún mi tó hide. Kábà ní pé bí akíní, wọn ò dẹ̀ gbálé fún mi sí Canada, wọn ò gbálé fún mi rárá, wọn ò gbá anything fún mi síbì kankan. Wọn ò gbálé fún mi, wọn ò ṣe anything. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fi nílẹ̀ kó ní kálukú ṣe títí ẹ. Ẹ bá fẹ́ jàjà fracas ni, ẹ wá another way, ẹ wá another way. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ nípa owó mi pé èèyàn kan wọ́n gbowó kan, ẹ wọn kò fún lówó ẹ̀ kíní kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá gbà sí boss lady gan, tó bá nǹkan tó dáa fún boss lady gan nìyẹn. Nǹkan tó dáa boss lady gan, boss lady gan ṣẹ́ mi, nítorí boss lady ló mú Princess wá bá mi. Boss lady ló mú Princess wá bá mi nígbà yẹn, torí boss lady dẹ́ gbọ́ ẹ trust Princess ló ṣe mú wá bá mi pa èèyàn báyìí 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 báyìí. Mo dẹ̀ gbọ́kànlé wọn, a dẹ̀ gbọ́kànlé wọn. Princess, boss lady náà gbọ́kànlé wọn kó tó di pé everything ó rí bó ṣe rí. Ó yọ́ lọ́hùn, ó yọ́ lọ́hùn, torí èmi ò ní nǹkan tí mi fẹ́ sọ. Ó yọ́ lọ́hùn, nǹkan tó bá ṣẹlẹ̀, Ọlọ́run mọ̀ ń pẹ́, ó yọ́ lọ́hùn. So èmi àti wọn àjọ wọn ò fún èmi lẹ́nìtì, wọn ò fún èmi ní anything. Ẹ̀ẹ́dẹ̀jọ́, torí Ọlọ́run, ẹ má pè boss lady ló lè, torí Ọlọ́run, torí kò jalè, kò wá gbé yín lówó, kò wá gbé anybody lówó. Oore ló ṣe fún mi.
Aṣọ normal ṣá, ó gbọ́ nǹkan tó ń tẹnu ẹ jáde ni. Ó ní pé boss lady, oore ló ṣe fún ẹ, kò gbé wa lówó.
Kò gbá àwọn èèyàn lówó, oore ló ṣe fún ẹ. Kò gbé wọn lówó, owó tán dá fún ẹ pé kán fún ẹ ńkọ́? Kí ló ṣe wọ́n tó ṣé wọ́n mọ iṣẹ́ òun mọ̀ọ́rẹ́ ni? Owó tán wá dá fún ẹ ńkọ́? Owó tán dá fún ẹ ńkọ́? Dá mi lóhùn, owó tán dá fún ẹ, o ní pé kò gbé ẹ lówó kankan. Eléyìí táwọn èèyàn dá fún ẹ ńkọ́ tí kò lè account fún? Owó tán dá fún ẹ that she is unable to account for. Ó ṣe wá ń contradict nǹkan tó ń ti ẹnu ẹ jáde? Why tó ń contradict ara ẹ? Why tó ń contradict ara ẹ? Ó ní pé kò gbé wọn lówó, àwọn èèyàn dẹ̀ sọ pé wọ́n dáwó fún owó mọ́tò ẹ, wọn ò dẹ̀ rí ẹ pẹ̀lú mọ́tò. Ṣé ó mì pé ìwọ náà, ṣé ó mì pé ẹjọ́ wá gbá àwọn èèyàn lórí Facebook ni, ẹjọ́ wá gbá wa ni, àbí? Fọlá, is that what you're telling me? Ṣé ẹjọ́ wá gbá wa ní plan yín ni láti o ò níṣòro kankan? Ta lè lè báyìí? Charles. Ṣé ó mì pé ẹjọ́ wá gbá wa ni? I'll call you back. Dá mi lóhùn, ṣé àjọmọ̀ yín ni pé kẹjọ wá gbá wa? Torí ó bọ́ síta, ó ní pé kára mọ́tò fún àwọn èèyàn dẹ̀ dá. Èmi ò dáwó nú owó mọ́tò, èmi ò lè parọ́ bọ́. Àwọn èèyàn tó dáwó mọ́tò, wọ́n wá bọ́ síta pé wọ́n rí ẹ pẹ̀lú mọ́tò. Kí ló ń ṣẹlẹ̀? Ìwọ wá ń sọ yìí pé kò gbé wọn ní nǹkan kan, kò jí wọn ní nǹkan kan, kán má pé ló lè mọ́. Who the hell are you to tell them not to call her thief?
Oore ló ṣe fún mi, oore ló ṣe fún mi.
Ah, mo yóò
Wọn ò gbá kọ́bọ̀ lọ́wọ́ mi. At least ilé tí mo ṣáà gbé, through wọn ṣáà ni mo fi náà fi fún mi. Ṣọ́ọ̀bù tí mo nígbà, through wọn náà ni. Gbogbo nǹkan through wọn náà ni. Nígbà tẹ́ lé mi síta tí mi ò rí bí tí mo fẹ́ sùn pẹ̀lú àwọn ọmọ, òun ṣáà ló gbà mí, òun ló gbà mí, òun ló gbà mí. Gbogbo ohun tó ṣẹlẹ̀, owó tó fún mi, tó dá fún mi, tó fún mi fowó owó tá a fi ṣe court case tí má fi ṣe nǹkan nu ayé mi, ó ní nǹkan tó máa ṣe. Ogun tẹ́ ń gbé yìí náà ni. N bá ti burú kúrò nùkọ, ẹ máa tún gbé another court letter wa. Ọlọ́run á dá fún yín tó bá yẹ pé kò ṣe bó ṣe rí nìyẹn. Tí bá ti kúrò ní kóòtù kan, ẹ máa tún gbé another court letter wa. Òun tó yẹ jẹ́ pé kí woman yẹn máa náwó jù bẹ́ẹ̀ lọ ní pé mo fẹ́ kojú tì mí. Tẹ́ bá ti gbé another court, má ti wí ní ẹ tún máa gbé mi wá. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run, ẹ̀dẹ̀ bímọ tí, ẹ̀dẹ̀ bímọ tí, ó bímọ tí ẹ ó bímọ tí. Ìdájọ́ Ọlọ́run kò yá ọ lóòótọ́, kò yá.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.